Yorùbá sì lẹ́yìn náà.
Nítorí kálukú bá rí kálukú máa ṣe. Ẹgbọ́n mi yé? Nítorí kálukú bá rí kálukú máa ṣe. Àtẹ̀mí àti Kírísítẹ́nì àtúní
ẹlẹ́sìn àbáláyé.
Oníṣẹ̀ṣe.
Àwọn oníṣẹ̀ṣe.
Gbogbo wa á pàdé wájú Ọlọ́run lọ́jọ́ kan. Gbogbo wa ṣe kí ni? Á pàdé wájú Ọlọ́run lọ́jọ́ kan. Ọlọ́run ó dẹ̀ pín ti kálukú fún. Ẹ lè rí mi lórí program mi kí n criticize ẹnì kankan. Ẹ lọ wo program mi. Yorùbá àmọ́ bú mi, wọn bá àmọ́ sọ oríṣiríṣi. Gbogbo wa ó pàdé wájú Ọlọ́run lọ́jọ́ kan. Bóyá wa la wà lójú ọ̀nà, bóyá wọn náà wà lójú ọ̀nà, bóyá ẹlẹ́kẹta ló wà lójú ọ̀nà. Ṣé bọ́ ẹbẹ́ nìkan ṣáà ló dá wa? Ó dá mi lójú pé gbogbo wa pátápátá, kò sẹ́ni tó jábọ́ lọ́run. Gbogbo wa wọ́n dá wa ni, ta sì ní ẹni tó dá wa, òun náà lọ́lọ́run. Ọlọ́run tó dẹ̀ dá wa, ó san kálukú ní ẹ̀san ẹ̀. Kẹ́nìkan wá bọ́ sórí social media kó máa wá bú ẹnìkan, kó máa bú ẹnìkan, problem kálukú nù. Ẹ gbọ́n mi yé?
Àgbọ́yé.
Tó bá jẹun yóò nulẹ̀ ara rẹ, problem ẹnu. Gbébi bá pa ọ́, problem ẹnu. Tí bá jẹun yóò nulẹ̀ ara mi, problem tèmi nu. Bọ́ sórí social media kó ní gbogbo mùsùlùmí ó wọ̀ náà, problem ẹnu. Tó bá já kálukú, Ọlọ́run ó pè tí kálukú fún. Tó bá ṣe dáadáa, Ọlọ́run ó pè fún ọ. Bọ́ ò ṣe dáadáa, Ọlọ́run ó pè fún ọ. Àmọ́ kó wá bọ́ sórí social media kan máa takò ẹnìkan, ẹnìkan ṣe kíni kan. Tèmi ni pé màá pèpè sójú ọ̀nà àti tèmi, ẹ wá ṣe Islam, torí mo gbà pé Islam lójú ọ̀nà lọ́dọ̀ tèmi. Ẹ gbà pé nǹkan kan míì tó wà lọ́nà tó ju Islam lọ.
Lọ́dọ̀ tí.
Lọ́dọ̀ tèmi tí mo lè sọ dùn.
Bàbá, n táwọn oníṣẹ̀ṣe wa ń sọ ni pé àwọn ń ká àwọn àáfàá náà mọ bí tó yẹ káwọn ti bá wọn.
Àwọn àfa kọ́ ni yìí o.
Bí kàkà bí olélẹ́kúlẹ́já.
Àwọn àfa kọ́ nìyẹn, àwọn àfa kọ́ nìyẹn, àwọn àfa kọ́ nìyẹn.
kékeré kan. Ọ̀kà àlùfáà.
Àwọn yẹn sáfà.
Sálùfáà làwọn yẹn.
Ló kàn àfa níbi láti máa wọ ẹgbẹ́ ìmùlẹ̀? Ló kàn àfa ṣé lórí ayé tí ó tán yìí? Bàbá Muyideen Bello nísìnyí, ṣé kò parí báyìí? Ọ̀rọ̀ wọn ti di nígbà tí náà ẹni tí ń jẹ́ Muyideen Bello àtún lè rí mọ́ láyé. Ẹ ó di gbére, ìyẹn ti di gbére, ó dá rìnnà kò sítórì ni, a lè rìnnà kó Muyideen Bello mọ́. Ó dojú àlá, sítórì ni. Ní tó bá rò lálẹ́ ni wàá fi lálàá.
Wọ́n ti lọ́n ti wọn.
Tó bá wọ́n ti lọ, wọ́n ti lọ nìyẹn, wọ́n ti pa fáìlì wọn dé. Ṣé torí ayé tí ó tán yìí, gbogbo tó bá wù mọ́ eré tó bá wù mọ́ sá, máa sá lọ, máa sá bọ̀, ó lè kọjá kádàrá ẹ̀. Ẹ bá sọ pé wọn ká àfa àmọ́ lè bì kan kíní kan, èyàn kì í ṣàfà.
Kí la fẹ́ ṣe? Kí la fẹ́ àyè tẹ́ jẹ́ àáfàá, kí lẹ fẹ́ ṣe ń pa wọn?
Kí lẹ fẹ́ sọ fún wọn?
Because ẹlòmíì yóò mú tẹ̀sùbà sọ́run, yóò kó sọ́run tẹ̀sùbà, kó sọ́run báyìí, lẹ́kúlẹ́jà ni wọ́n ti bá.
Yorùbá
Wèrè làwọn yẹn sẹ́, àní wèrè làwọn yẹn, àwọn yẹn ṣàfà, àwọn yẹn wọn tí wọ́n jẹ ni. Èwo ni máa kó tẹ̀sùbà sọ́run máa fi kíní kan? Báyìí bá tẹ̀sùbà rẹ ò sì fàánú lé rẹ, wá kó tẹ̀sùbà rẹ wá lọ nílé kúlẹ̀jà, kí ló lọ rà?
Orí eku.
Àti mẹ́nu mọ́.
Orí ọ̀bọ, orí ọ̀bọ.
Ṣé orí eku, orí eku, orí ọ̀bọ ní ìsọdọ̀ olówó?
Bàbá, bàbá.
Story.
Àwọn tí wọ́n ń ṣe fanfa yìí, Yorùbá náà ni wọ́n. Àfáàsì ni bàbá ọba tí ní kẹ́ gbà wọ́n mọ̀ràn, kẹ́ ṣe wáàsí, kẹ́ pẹ̀tù sọ́rọ̀. Kí ni ìpẹ̀tù sí ti
Ayé ti di pé o lè gbẹ́ nìkan kan mọ̀ràn.
Báyìí kásá mọ́ sí lọ.
Bá a ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn kò tún máa bu wa. Ṣe àgbẹ̀ àbú ẹnìkan kan sí?
Now,
Ẹ ṣàbúyàn gbogbo interview yẹn, ṣàbúyàn sí.
Àti bùyàn àbúyàn.
Bá a ṣe ń sọ yìí, àwọn kò tún máa comment, wọ́n tún máa bú wa. It's better tó bá gbà mọ̀ràn, wọn ò ní gbọ́. Máa bá tiẹ̀ lọ, máa ṣe títí ẹ lọ. Bó o bá ṣe mọ̀ pé bọ́lá ọba rẹ bá ṣe rí, máa sìn lọ. O gbọ́ mi yé?
Àgbọ̀yé sà.
Bọ́lá ọba rẹ bá ṣe rí, máa sìn lọ. Black app náà ń pe àwọn kíní ìyá bí black app náà ń pè.
Ẹ orí tẹ wà yẹn, black cap náà ń pè.
Black app lílé yàrá kí náà ń pè tí ọ̀dọ́ yìí?
Ẹ blue ní tọ̀dọ̀ tiwa.
Blue app.
Blue, àlẹ́ tún ní red náà tún ní
Ẹ tún ní red app. Àti blue app àti Black app Àti green app àti yellow app.
Black cap. Àti red.
Ọpọlọ kálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni bá ṣe rí nǹkan, bẹ́ẹ̀ kọ́ lẹ́lòmíì ò ṣe rí. Wọ́n á bú ẹ sán bó o sọ, wọ́n á bú ẹ. Tọ́ba ní èébú máa ń pààyàn ló yẹ káwa yìí ti kú.
Mo fẹ́ bẹ̀rẹ̀ náà kó balẹ̀ ń kó, balẹ̀ ń kó.
Mo ṣe ń kó.
Pẹ̀lú èbú yẹn balẹ̀ ń kó.
Àtẹ bá bá mi nísìnyí, ṣe bá mi inú dùnú àbẹ bá mi inú ìbànújẹ́?
Inú ìlú la bá yẹn.
Alhamdulillah.
Ayọ̀ ni.
Always ayọ̀ ni.
Ayọ̀ ní tèmi.
Ẹ kí ló pé ah, kí ló dé?
Èyí tó jẹ́ kí n ní ìfọ̀kànbalẹ̀ nìyẹn, torí mi rí gbogbo ẹ̀rọ ẹni ayé òjò gbádùn, ó mọ̀ sàjọ ẹni ayé gbàgbé ẹ lọ. Àwọn kan wà táwọn ń gbèrò kan bú àwọn wọn àmọ́ rí wọn mọ́. Pé mo yẹ̀ sí ìsẹ̀yìn rántí pé ẹnìkan wà tó ń já tá bá dákọ̀ àlùfùlání lẹ́nìí, àlùfùlání pọ̀ láyé o. Bọ̀n tí ibi tí ẹ̀mí àwọn èèyàn ó kọ́kọ́ lọ, Ọ̀dọ̀ mi ni wọ́n kọ́kọ́ lọ.
Ọ̀dọ́ Ọlárẹ̀wájú ni.
Wá wò ẹ́ bú mi, bó bá wù ẹ́ yìn mí, tọ́lọ́wọ́n ọba o. Sórí èmi àti yín bá ṣe wà yìí, a lè má kíra wa mọ́ lọ́la o. Èmi àti yín, a lè má kíra wa mọ́ lọ́la o. Kò dí oore tọ́lọ́wọ́n ṣe fún mi láyé yín kù, kò dín tí ó ṣe fún mi láyé mi kù. Ṣùgbọ́n màá wá kí kankan ní ògbúdọ̀ dàrú láàrin wa ni pé mi ì lè jẹ́ káàrin èmi àtọ́lọ́hún dàrú. Táàrin èmi àti ẹ bá dàrú, ìrópọ̀ nú ayé. Tó bá níwọ̀ ni journalist kan, àìmọ́ journalist tó wà nú ayé.
Àmì Journalist CNN wà, CNN.
Tó bá níwọ̀ làáfà kan, àìmọ́ àáfà tó wà nú ayé. Táàrin ìwọ àtọ́lọ́hún bò bá ti dàrú, ó parí.
Ẹ sà.
Ǹjẹ́ ẹ̀bùn tí Ọlọ́run fún yín tí ẹ̀yin fi ń gba nǹkan mọ́ra, ṣe báwo lẹ ṣe lè pín fún àwọn àáfàá kan káwọn náà lámójúkúrò?
Ah, máa la mojú kúrò, ó para rẹ ni. Bó o bá tá bá ti ń bú ẹ, tó bá ti ń fèsì, ó para rẹ ni. Ìmọ̀ràn mi fún ẹ ni pé tó bá ti ń bú ẹ sórí gbà tó bá ti ń bú èmi báyìí, ìgbà yẹn ni màá wá lọ ra aṣọ tuntun, màá wá bọ́ sórí social media, màá wá wá sórí Facebook, TikTok kò tí pọ̀ tó bá ń gbà wọn. Màá wá wá sórí social media. Níjọ́ tó bá ti wí báyìí, màá wá wọṣọ tuntun. Ọlọ́run dẹ̀ fún mi ní nǹkan kan. Níjọ́ tó bá ti bú mi báyìí, tó bá ti ń bú mi, ẹnì kó kàn pè mí ni pé, "Aláàjì, mo bùn yín mọ́tò."
Ayé pé èbúdọ́lá nìyẹn.
Ebúdọ́lá ni. Èmi á kà post mọ́tò tèmi ní bí, "Ah, congratulations." Ọmọ àgbẹ̀, ah, ọmọ àlè tá àti ẹ̀mí Kò tiẹ̀ tún.
Bí a tún bọ́ wọn.
Alhamdulillahi, lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bú wa lẹ́ni àpàdà di best friend mi, àpàdà di best friend lẹ́ni pé tán bá jí láàárọ̀ báyà bí kọ́kọ́ wọ́n pè mí nígbà tí mo dúpẹ́ fọ́lọ́run ọba. Bí orin ọ̀kan náà àwọn ọmọ olórin, ó ní mi ò délé yín láti gbé abọ́ wá láti wá yọ̀ rẹ̀ sí wa. Orí Ọlọ́run là ń jẹ, Ọlọ́run dẹ̀ ń ṣe, alhamdulillah.
Bàbá, nínú iṣẹ́ ká ràn yín lọ́wọ́ tẹ gbé dání, pàápàá ètò Lámìlaka náà ní ìgbà oṣù Ramadan, ẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti sọ lórí orí ètò yín. Mo fẹ́ bèrè pé tiẹ̀ nígbà kan tẹ́ pé ẹ bá nǹkan tẹ́rù pàdé lórí pé àwọn yẹn lọ́wọ́ yìí.
Ọwọ́ tí ẹ pọ̀ yẹn pọ̀ rẹpẹtẹ. Last year tí mo ti ẹ̀ bá pàdé last year lágbára gabọ̀tà, alhamdulillah.
Ẹ̀jẹ̀ amọ̀dé.
Ní tó máa ń ṣe mí láàrin àwọn èèyàn ni wípé ládùúgbò báwọn èèyàn ṣe rí àwòrán tó rí ọlá tó rí nǹkan tó lára wa, níjọ́ tó bá ń bú ẹ, má expect báwọn èèyàn máa dìde, wọn máa jà fún ẹ o. Má expect báwọn èèyàn máa dìde, wọn máa jà fún ẹ o. Àìmọye àwọn èèyàn tí wọ́n máa tẹ́ máa fún ní nǹkan, níjọ́ tó bá ń bú ẹ báyìí, àwọn náà máa kọ́kọ́ sọ̀rọ̀. Ṣe understand? Tí ẹni pé máa ṣe tiẹ̀ fọlọ́run, bó ṣé wọ́n máa takò ẹ́. Àwọn kan sọ débi pé wọ́n ní báwọn èèyàn ṣe ń win ní gift lórí kíní wa yẹn o, a máa ń plan ẹ̀ ní. Wàláyà mẹ́ni kankan rí. Ọlọ́run bá ń gbọ́n tí mo sọ, mi ò mẹ́ni kankan rí.
Bá a ti rí gbogbo ẹ̀tọ́ rẹ yín.
2025 tá a fẹ́ ṣe, tá a fẹ́ ṣe Ramadan 2025 tá a fẹ́ ṣe ní tá a fẹ́ ṣe nìyẹn. Àwa máa ń protect yín. Wọ́n tó win ní 1 million lórí program wa, tó win ní 1.5 million lórí program wa, tó win ní 3 million lórí program wa, àwọn ò ní post identity ẹ̀. But 2025, tó a bá ti fún ẹ lówó báyìí, á post ẹ kí gbogbo ayé kan rí. A bá ká ọmọlé, problem tiẹ̀.
Ah, kí ló fà ìgbésẹ̀ yẹn sà?
No, nígbà tó pé tá à ń ṣe fáwọn èèyàn níjọ́ tó ń bú wa, àárọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn kí wọ́n jáde. Àní ẹ má pè wọlé kẹ́ ẹ win ní gift yín, ẹ win ní gift. Àmọ́ tó o bá ti win ní gift lọ́dún yìí, á post ẹ sáyé kan rí ẹ.
Tó ọkùnrin gba o, ẹ̀yin aládùúgbò, ẹ lọ wọlé rẹ̀.
Ẹ̀hẹ́, á post ẹ sáyé káyé rí ẹ.
Ẹ lọ sálámọ̀ sí.
Wọ́n tẹ́ ní àríjì ni ẹ ti rí báyìí.
Ẹ̀hẹ́, àwa máa ń pro. Kódà wọ́n sọ títí wọ́n ní arrange ní callers, àtúmọ̀ máa tó ṣó o báwọn èèyàn ṣe ń call wọlé. Ṣe bẹ́ẹ̀ mi ṣe jókòó lórí tẹlifíṣàn yẹn, èmi kọ́ ni mò ń gba call o. Strong room náà máa pè. Tó bá ti pè strong room, strong room yóò máa béèrè orúkọ wọn, state wo lẹ ti ń pè, Kánò ni, Kaduna ni. Bá ṣe ń béèrè, wọn ń kọ kalẹ̀, àwọn náà máa wá transfer ẹ̀ sí monitor tó wà níwájú tèmi, lèmi àfimẹ́ni tó pè wọlé.
Sọ ẹ̀yin kò ní access sí calls yẹn?
Mi ò ní access, wàláì.
Ẹ ṣùgbọ́n ọ̀gbẹ́ni kan tó máa ń pè wọlé léra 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 léra. Mo ti gbàgbé ẹ̀.
Abẹ́nú torúkọ ẹ̀.
Agbọ́bàbí wọn.
Agbọ́bàbí wọn.
Bóun ló ṣe ń ṣe tiẹ̀ wọlé.
Torí mo rí pé ó ní program kan tẹ ṣe, ẹja dànù, ó tún wá ṣọ yín, ẹ tún pè wọlé again nìyẹn tí ẹ ti fi pè.
Bó ṣe yà yín lẹ́nu yẹn ló yè mí náà lẹ́nu. Ó wá padà sọ àṣírí ara ẹ̀ fún wa o. Ó ní fóònù kékeré lòun máa ń lò.
Onífòònù má tanná sọ́bẹ̀.
Gbogbo àwọn fóònù eléyìí táwọn amúdání yìí, WhatsApp wà lórí ẹ̀, kíní wà lórí ẹ̀, ó tanná sọ́bẹ̀, kò sí WhatsApp, kò sí kankan.
Fúnra ló máa wọlé.
Inú mi dùn, journalist ni yín, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ iṣẹ́ lórí rédíò, lẹ iṣẹ́ lórí tẹlifíṣàn tó program alórí ojútólé. Gbogbo yín, program tó bá jẹ́ calling program, ẹ wo iye call tó máa wọlé.
Traffic máa pọ̀.
Tó máa kọlura wọn ni.
Kọlùkọgbà.
Ẹ wo iye traffic tó máa pọ̀. Alájí, ẹ jẹ́ káwa wọlé, èmi kọ́ ni ìjẹ́ wọlé. Millions èèyàn ń try number kan at the same time. Ṣé wá dẹ̀ rọ́rọ̀ network dẹ̀ nígbà míì wà tá a bá ṣe program, afẹ́fẹ́ yẹn lè fẹ́ sí Kánò. Tẹ́lẹ̀ gbogbo àwọn tí ó máa wọlé gbà yẹn, Kánò ni. Omi lè fẹ́ sí Ìlọrin, omi lè fẹ́ sí Àbújá. A tún wá ṣe títí, a tún ṣe video calling, Skype, a tún ṣe Skype táwọn èèyàn máa ń pè wọ́n lórí Skype, tá a tún máa rí
Ẹni yẹn.
Tọ̀hún.
Àwọn onítọ̀hún yẹn. Àwọn èèyàn máa rí yẹn sọ, àwọn máa rí yẹn sọ. Níbi kọkàn rí lórí ọ̀rọ̀ yẹn pé do your best and leave the rest.
Bàbá, owó tí a wá sọ yìí sà, ṣé kò slow you down?
Èmi Ọlárẹ̀wájú Ìṣọ̀lá, wàláì, kò slow me down. Lọ́dún yìí nísìn, ká tó bẹ̀rẹ̀ àwẹ̀, ẹrú Ọlọ́run kan ti san 10 million fún wa sórí tẹlifíṣàn. Owó tá a máa lò ní 2025, wọ́n ti san sórí tẹlifíṣàn kalẹ̀ fún wa. 2 hours from 3:30 a.m. to 5:30 a.m. Tó o bá ti fẹ́ ga láyé, má wẹ̀yìn, má wò pé àwọn sọ̀rọ̀ ẹ̀. Tá a bá ti ń wẹ̀yìn wọ́n sọ̀rọ̀ ẹ̀, ó ní kò lójú kan ni.
Bó ṣe wá rí lẹ́ni sà, bí ẹ̀yìn tí ẹ lérò pé yóò padà rí báyìí nígbà tẹ bẹ̀rẹ̀ gbà náà lọ́hùn-ún?
Kò sẹ́ni tó rò pé òun ó ga láyé. Ojú ọ̀nà náà ni ti bá wa. A máa gbìyànjú ẹ̀ náà ni pé dandan, kò sẹ́ni tí máa sọ pé dandan mo gbúdọ̀ ga láyé. Ní mo fẹ́ sọ nìyẹn pé dandan mo gbúdọ̀ ga láyé, bọ̀ tójú ọ̀nà náà ló ti máa ń bá wa. Níjọ́ tá a bẹ̀rẹ̀, a máa lọ ń yáṣọ ni, a máa wọlé àwọn èèyàn nípa ẹ̀dá pé wá fún wa ń gift òmí ẹ̀ wá, àwọn á lé wa dànù. Mo ti lọ yá owó, ìyá ọmọ tó dúró, ìyá ti lọ yá owó tí mo ti lọ, mo lọ sí ṣọ́ọ̀bù ẹnìkan lẹ́kọ̀ọ́, mo fọkọ̀ bọ ẹni náà láṣìírí, ẹ dákun, ẹ fún wa láṣọ, Ramadan ń bọ̀, ká fáwọn èèyàn lórí TV. Ẹni yẹn lé wa dànù ni. Mo wá lọ yá owó, mo wá lọ ṣọ́ọ̀bù ẹni yẹn, mo wá lọ raṣọ 30 lóríṣiríṣi.
Ẹ tún lọ bòmí, ọ̀dọ́ ẹ̀rẹ́ tún lọ.
Ọdún ẹ̀ náà mo ti wá lọ rà. Mo wá gbé aṣọ yẹn wá sórí program. Ó wá di inú àwẹ̀, àwọn yẹn wá ń pè wọlé, mo wá ń dárúkọ ẹni yẹn pé ẹ lágbájá ní a fún yín lọ́fẹ̀ẹ́.
Kí lẹ́ni yẹn padà ṣe nígbà tó gbúrò ara rẹ̀ lórí tẹlifíṣàn?
Àwọn yẹn bá ń pè ẹni yẹn bí a alájà ha, ẹ mà ṣe ẹ fáwọn àlùfùlání láṣọ. Ẹ̀rí ọkàn wa jẹ́ nìyẹn pé ẹni tóun lé tó tún lọ yáwó wá aṣọ lọ́wọ́ mi, títún wá ń dákọ̀ mi lórí tẹlifíṣàn pé mo fóun lọ́fẹ̀ẹ́. Ẹnìyẹn wá pè mí, ẹnìyẹn wá kó aṣọ ńláńlá fún mi rẹpẹtẹ. Látọdún yẹn lẹ́nìyẹn tí wọ́n bá wa dòwò papọ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Aláì.
Bàbá, ìbéèrè mi fẹ́ béèrè, ẹ má bínú. Gẹ́gẹ́ bí àfà, gẹ́gẹ́ bí ẹni tó nímọ̀, gẹ́gẹ́ bí ẹni táyé mọ̀, gẹ́gẹ́ bí ẹni tó lẹ́wà, báwo lẹ kó pẹ̀lú àwọn obìnrin?
Ẹni tí ò lẹ́wà lásán gan, obìnrin dà láàmú, ká tó alẹ́ tó lẹ́wà. Táwa lẹ́wà ni àwọn ò lẹ́wà. Ó máa ṣe títí ẹ bọ́lọ̀ bá ṣe rán ẹni.
Ṣùgbọ́n ẹni sànmọ́ rí.
Wọ́n para rẹ ni.
Wọ́n ní má para rẹ o.
Wọ́n para rẹ ní obìnrin, wọ́n para rẹ ní jàre, wọ́n para rẹ. Ẹnìkan sọ ń bẹ Alimamu Alasba yìí nínú Facebook, ó ní ká ṣe kó wà mọ́ transparency, ká lè convince àwọn. Èmi ò ní kẹ́ ẹ gbà wá gbọ́. Alimamu Alasba yìí, èmi ò ní ẹ gbà mí gbọ́.
Ẹ ṣe fún ọ lẹ́sìn padà nù.
Ẹ̀bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, èmi ò ní ẹ gbà mí gbọ́. Ó bá wù ẹ́, gbà á gbọ́. Tó bá wù ẹ́, má gbà gbọ́. Let Almighty Allah judge. Tí wọn náà bá débi program ẹ, bó bá ṣe wù ẹ́ ṣe program mi lélẹ́yìí.
Anybody ò dẹ̀ ó ní pé dandan mo gbúdọ̀ fóun ní nǹkan. Ẹ gbọ́.
Àgbọ̀yé sà.
Tó bá wù ẹ́, gbà á gbọ́, problem tiẹ̀ nu. Tó bá dẹ̀ wù ẹ́, má gbà á gbọ́, problem tiẹ̀ nu. That was do your best and leave the rest. Bó bá ń pa èèyàn fún èèyàn báyìí, tó bá ń rí báyìí, àwọn kò tún ní gbàgbọ́ pé èèyàn ló pa. Báwo ló ṣe fẹ́ ṣe tó táwọn èèyàn ní tí wọ́n ní condemn ẹ? Ó lè táwọn èèyàn lọ́rùn.
Bàbá, kí wàá ní ìpalẹ̀mọ́?